ALF Yorùbá TV.
Àyànfẹ́ Elédùmarè, wọ́n ní bí òjò bá ti ń pa iye kan ọ̀rẹ́ gbogbo wa báyìí, òun náà ni èjì ń pa. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé kó tó di àkókò ọ̀hún. Á tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Yorùbá ní bí òjò bá ti ń pa iye kan ọ̀rẹ́ gbogbo wa báyìí, ó lè jí ń pa. Bàbá sì ní kò kàn wá, ó lè kẹni tí ó kàn tí ó tún fi kàn wá. Òun ló mú káwọn olùkọ́ inú ìlú Ògbómọ̀ṣọ́ tó bẹ̀rẹ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn fún ìtúsílẹ̀ àwọn akẹgbẹ́ wọn àtàwọn akẹ́kọ̀ọ́ èyí táwọn bandits jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn alágbára nínú òṣèlú àti lórílẹ̀‐èdè Nàìjíríà náà wà lẹ́yìn àwọn agbésùmọ̀mí tó ń domi àláfíà orílẹ̀‐èdè Nàìjíríà láàmú àti tilẹ̀ Yorùbá lápapọ̀. Níṣẹ́ ni ẹni tó jẹ́ ààrẹ fẹ́gbẹ́ Àgbẹ̀kọ̀yà ló ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ìkọlù alágbára tó ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ àti ọ̀pọ̀lọpọ̀ oṣù tí Nasiru El-Rufai ti lò láhàámọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lórí ẹ̀sùn pé ó tọwọ́ bọ ojú òpó ẹ̀rọ ìpè Nuhu Ribadu, wọ́n ti padà yọ̀ǹda bẹ́ẹ̀lì rẹ̀ báyìí o. Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ti fi ìdí ìròyìn ikú àwọn agbésùmọ̀mí tó ń ka wọ́n jẹ́ 20 mìíràn múlẹ̀ nínú ìkọlù alágbára etí ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà àti torílẹ̀-èdè Nàìjíríà tó tún ṣe sí wọn lẹ́nìí. Ó ti parí o, ó ti dójú ẹ̀ báyìí. Ènìyàn 10 làwọn agbébọn tó ṣe bẹ́ẹ̀ dú lọ́rùn bọ́ sílẹ̀ nínú ọjà ńlá kan ní ìpínlẹ̀ Katsina lásìkò tán nájà ọdún lọ́wọ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Excellency sir, ojú àlálẹ̀ ti lè wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà o, ẹ kò lè wọlé lójú táyé rárá o. Ẹgbẹ́ ààrẹ Àrèwá ò ní wọ́n ṣe bẹ́ẹ̀, ẹgbẹ́ ọmọ Àrèwá ò ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkìlọ̀ fún Peter Obi. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀sí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tó ta tún ti dáńtọ́ fúnròyìn lájẹ́ òbalẹ̀ bó ṣe lọ náà là ń bá dọ́gba ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Yóò máa jẹ́ ní kọ̀ọ̀kan wá ṣe àyànfẹ́ kókó oníròyìn lẹ́tí gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹ jẹ́ ká máa sísọ lójú eegun rẹ̀. Yorùbá ní bí òjò bá ti ń pa ìyẹ̀kan rẹ̀ gbogbo wa báyìí, òun náà ni èjì ń pa ò. Àwọn olùkọ́ nínú Ògbómọ̀ṣọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ ìwọ́de fún ìfẹ̀hónúhàn lórí ìtúsílẹ̀ àwọn akẹgbẹ́ wọn ìtàn bandits tán jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Yorùbá ní tá a bá ní kò kàn wá, ó lè kẹni tí ó kàn tí ó tún fi kàn wá. Olómú kí àwọn olùkọ́ inú ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kan túyáyá túyáyá jáde síta láti pè fún ìtúsílẹ̀ àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ ìtàwọn bandits tán jí gbé nínú ìjọba ìbílẹ̀ Oríire tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbi tá a sì ti mú ròyìn náà wá lóòrọ̀ yìí ṣáájú àkókò yìí wípé àwọn olùkọ́ náà ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti torílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Bẹ́ẹ̀ náà ni ìròyìn ìbànújẹ́ ọ̀hún tún jáde wípé wọ́n ti dú olùkọ́ kan lọ́rùn, ètò jẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ ọ̀hún Oyèdòkun, tó sì gé orí rẹ̀ bọ́ sílẹ̀. Àmú ìròyìn náà wá láti fi bà wá nínú jẹ́ àbí láti fi ṣẹ̀rù bà wá, ṣùgbọ́n tá a bá kọ̀ láti mú òkodoro ọ̀rọ̀ wá lórí bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ṣàbùsí sẹ́yìn tẹ́jọ́ lólùfẹ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV ló jẹ́ ká mọ gbé ìròyìn náà jáde bó ti rí gan ní pàtó. Àmọ́ báyìí, àwọn olùkọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pàtàkì jùlọ ìlú Ògbómọ̀ṣọ́, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ túyáyá túyáyá jáde síta tó sì ń ké sí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún Ṣèyí Mákindé àtàrí orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti tètè wá bí wọ́n ṣe tú àwọn olùkọ́ náà sílẹ̀ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ tó ń bẹ ní àkàtà àwọn ènìyàn ọ̀hún. Nínú ìta sì sọ dímọ̀ pé ẹ̀mí àwọn gan kò dé o, torí pé àwọn tó kàn lónìí la mọ̀, àmẹ́ni tí ó kàn bó bá di ọ̀la. Bó tilẹ̀ jẹ́ pé gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mọ́ àwọn mẹ́fà ètí wọn lọ́wọ́ nínú ìkọlù alágbára ọ̀hún tó jẹ́ ọmọ náà lù tó gbàbọ̀dé lè tán tú àṣírí ọ̀nà àbáyọ fáwọn agbébọn oníṣẹ́ láabi náà. Ọlọ́wọ́dán wò fà ní fọ́nrán báwọn ènìyàn ọ̀hún bá ṣe ń ṣèwọ́de ìfẹ̀hónúhàn.
Let's go, let's go, let's go, let's go, let's go. Let's go, let's go, let's move. Let's move. Let's go, let's move. Let's move. Let's move. They are dividing us already. Let's move. They are dividing us already. Let's move.
Ẹ káàbọ̀ padà. Ó lágbára, kẹlẹ́dùmarè kó tètè dá sọ̀rọ̀ wa ní ilẹ̀ káàrọ̀ òjìrì àtòrílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, káwa náà ká sì ya ikọ̀ ojúlá alákànfin sọ́rí nítorí lè gbà wálẹ̀ ni. Àwọn alágbára nínú òṣèlú ni wọ́n wà lẹ́yìn àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Níṣẹ́ ló yẹ kí àwọn Yorùbá kí wọ́n ṣe bẹ́ẹ̀ kó agbára ìgbà ìwáṣẹ̀ jáde láti jẹ́rí àwọn agbébọn ní ilẹ̀ yìí. Olórí àwọn Àgbẹ̀kọ̀yà ti ìpínlẹ̀ Ògùn tó fi òun náà léde síta. Ààrẹ fẹ́gbẹ́ Àgbẹ̀kọ̀yà ti ìpínlẹ̀ Ògùn, Kúnlé Oṣòdì, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ níléeṣẹ́ Punch. Ibẹ̀ ló ti sọ mímọ̀ wípé gbogbo tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, níṣẹ́ làwọn tó jẹ́ olóṣèlú tán lágbára àtàwọn èèyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè yìí náà ń ṣègbè tá sì ń ṣe àtìlẹ́yìn fáwọn oníṣẹ́ láabi bandits, agbébọn àtàgbésùmọ̀mí tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ó lè tí wọ́n sì mọ̀ láti ọjọ́ tó ti pẹ́. Ó lé èní kọ́ àná kọ́, ó ní àṣírí àwọn ènìyàn ọ̀hún ló ti ń tú, bó tilẹ̀ jẹ́ pé kò dárúkọ àwọn ènìyàn tó wà nídìí ìkọlù aláàbí ọ̀hún tó ń ṣùgbọ́n àwọn oníṣẹ́ láabi bandits ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ló sọ bímọ wípé agbára ìgbà wáṣẹ̀ ó sì ń bẹ ní ilẹ̀ káàrọ̀ òjìrè, torí pé láìpẹ́ láì jìnnà yìí, ó lẹ́nìkan fi fọ́nrán kan ṣọwọ́ sí òun lẹ́ni tí wọ́n ṣe ní àlàyé pé wọ́n fi ẹ̀sùn kàn wípé ó jẹ́ àjẹ́ àti alágbára ètò fi ń ṣe bẹ́ẹ̀ rẹ́ àwọn ènìyàn jẹ, tó sì ní nígbà tí wọ́n gbé dé iwájú ilé ẹjọ́, níṣe ni ẹni náà ló tún ṣe bẹ́ẹ̀ dá agbára ilẹ̀ káàrọ̀ òjìrè wò pẹ̀lú bó ṣe pàṣẹ fún oyin lógúnlọ́gọ̀, tán sì tú ìgbẹ́jọ́ náà tán túká. Ó ní gbogbo nǹkan wọ̀nyí kì í ṣe aburú tá a bá lè ṣe é fáwọn oníṣẹ́ láabi tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Nígbà tí ó máa ṣe àlàyé wípé ìdojúkọ tí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà àtàwọn ẹgbẹ́ míì tán jẹ́ ti ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ káàrọ̀ òjìrè tán rí lásìkò yìí, ó náà ní àìsí àtìlẹ́yìn fún wa láti ọ̀dọ̀ ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, yàtọ̀ sí ikọ̀ Àmọ̀tẹ́kùn nìkan tán wà ní ìgbanu pẹ̀lú ìjọba orílẹ̀‐èdè yìí. Ó láwọn tó kù, tagídí tagbára làwọn fi ń ṣe bẹ́ẹ̀ ṣe gbogbo nǹkan tí àwọn bá ń ṣe, torí pé owó ara àwọn gan ní pàtó òun làwọn ná táwọn fi ń ṣe bẹ́ẹ̀ rí gbogbo ìṣẹ́gun yìí gbà ní ilẹ̀ káàrọ̀ òjìrè. Ó ní fún ìdí èyí, bí ìjọba bá lè ṣùgbà àwọn tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ kó ohun ìjòróró tó tó àtèyí tó yẹ fáwọn, àwọn yóò jẹ́rìí àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí láàrin oṣù kan péré ní ilẹ̀ káàrọ̀ òjìrè. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ àti ọ̀pọ̀lọpọ̀ oṣù tí Nasiru El-Rufai ti lò láhàámọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ lórí ẹ̀sùn wípé ó tọwọ́ bójú òpó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Nuhu Ribadu, wọ́n ti padà yọ̀ǹda bẹ́ẹ̀lì rẹ̀ sílẹ̀ báyìí o. Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, ló ti wà ní àhámọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ láti ọjọ́ tó ti pẹ́ lórí ẹ̀sùn wípé ó sọ níta gbangba gbangba wípé ó ń tọwọ́ bójú òpó ẹ̀rọ ìpè fẹ́ni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ètò ààbò, Nuhu Ribadu, nílẹ̀ tí wọ́n sì fi páńpẹ́ òfin gbé lẹ́yìn tó kúrò ní àjọ ti ICPC tán. Níṣe ni ilé ẹjọ́ gíga lẹ́nìí láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ onígbẹ́jọ́ àgbà Joyce Abdulmalik ló wá ṣe àlàyé wípé àwọn ti yọ̀ǹda bẹ́ẹ̀lì Nasiru El-Rufai pẹ̀lú owó tabua mílíọ̀nù lọ́nà 100 náírà, ₦100 million. Kò wá tún tán síbẹ̀ o, pẹ̀lú onídùúró kan tó dáńtọ́ ètò gbọ́dọ̀ ní ilé ní agbègbè Maitama tàbí Asokoro ní olúìlú tí ń ṣe Àbújá. Kò mọ̀ tún parí síbẹ̀, onídùúró ọ̀hún ó gbọ́dọ̀ ní ẹ̀rí máa jẹ́ mi ìṣó, C of O, tí ó fi máa ṣe àfihàn pé ó ní dúkìá àti ilẹ̀ ní agbègbè ọ̀hún. Kódà kò tún parí síbẹ̀, níṣẹ́ ni ẹni tó jẹ́ onídùúró náà ó tún gbọ́dọ̀ jẹ́ òṣìṣẹ́ ìjọba àpapọ̀ tí ó sì wà ní lẹ́bùrù ẹlẹ́ẹ̀kẹtàdínlógún nínú ẹnuṣẹ́ ìjọba, èyí tí ó sì tún ṣe àfihàn, èyí tí ó ṣe àfihàn bó ṣe gba owó oṣù ní kòpẹ́kòpẹ́ láàrin oṣù 3 lọ́wọ́ ìjọba àpapọ̀, èyí tí ó fi dúró gẹ́gẹ́ bí onídùúró fún Nasiru El-Rufai. Níṣẹ́ náà tó wá pàṣẹ fún Nasiru El-Rufai gẹ́gẹ́ fúnra rẹ̀ wípé gbogbo tó jẹ́ ìwé ìrìnnà rẹ̀ ló gbọ́dọ̀ kó kalẹ̀ fún ilé ẹjọ́ kó tó di pé ìgbẹ́jọ́ rẹ̀ yóò máa tún tẹ̀ sọ́wọ́ iwájú. Á ṣe àfihàn bí nǹkan ṣe rí nílé ẹjọ́ pẹ̀lú Nasiru El-Rufai, pẹ̀lú bí ẹni tó tún jẹ́ ajìjàǹgbara Ọmọyẹlé Sowore ó tún ṣe bẹ́ẹ̀ bá Nasiru El-Rufai ní gbólóhùn papọ̀ lásìkò tí ó ń jáde lẹ́yìn tá gba béèlì rẹ̀ tán, tó sì tún ṣe bẹ́ẹ̀ ń ṣe yẹ̀yẹ́ fáwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Ọlọ́wọ́dán ó ṣe àfihàn fọ́nrán rẹ̀ ní bó bá ṣe tó àti bó ṣe yẹ.
When you see terrorists,
Káàbọ̀ padà ò, ká máa sún sọ́wọ́ iwájú lóní tere èjì tere báyìí. Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí tún ti fi ìdí ìròyìn kó àwọn agbésùmọ̀mí tó ń ka wọn jẹ́ 20 mìíràn múlẹ̀ nínú ìkọlù alágbára etíkọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà àti ti Nàìjíríà tán ṣe sáwọn ènìyàn ọ̀hún. Kò dín ní 20 láàrin àwọn ikọ̀ oníṣẹ́ láabi agbésùmọ̀mí ISIS àti ti ISWAP níbi tí ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà àti ti orílẹ̀-èdè Nàìjíríà tán ti jọ gbìmọ̀ papọ̀ tán sì ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi ọ̀hún lágbègbè tán pè ní Mẹ̀tẹ́lẹ̀ ní gúúsù ìpínlẹ̀ Borno. Ibẹ̀ náà ti sọ ní mọ̀ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ látọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ikọ̀ oníròyìn iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí, Samaila Uba, tó fi ìròyìn náà tó fi léde wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún tó nǹka wọn jẹ́ 20 náà padà gbẹ̀kúrú jẹ́ lọ́wọ́ ẹ̀bọra nínú ìkọlù alágbára tí ikọ̀ ọmọ ogun ojú òfurufú ta Amẹ́ríkà àti torílẹ̀-èdè Nàìjíríà tán ṣe sáwọn ènìyàn ọ̀hún lẹ́yìn ikú ògbólógbòó olórí àwọn agbésùnmọ̀mí ti ISIS tá a ti mú wá ṣáájú àkókò yìí, tó pe orúkọ rẹ̀ ní Abu Bilal Alimuniki, tó ti gba èkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Wọn náà ò ní dúró, bẹ́ẹ̀ làwọn ò ní tẹ̀tì láti rí dájú wípé gbogbo àwọn oníṣẹ́ láabi tó jẹ́ agbésùnmọ̀mí tó domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú ní gbogbo wọn gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra níkọ̀ọ̀kan èjèèjì. Ó ti parí báyìí, àyànfẹ́, ó ti dójú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ènìyàn 10 làwọn agbébọn tún dú lọ́rùn bọ́ sílẹ̀ o nínú ọjà ńlá kan ní ìpínlẹ̀ Katsina lásìkò tán nájà ọdún lọ́wọ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Ó bani lọ́kàn jẹ́, ó sì ṣe ní láàánú pẹ̀lú bí ìròyìn náà bó ṣe jáde láti abúlé tó pè ní Gidan Sarki Noma àti Gidan Wàwú ní ìjọba ìbílẹ̀ Bakori tí ń ṣe ìpínlẹ̀ Katsina, níbi tó ti sọ bímọ wípé lásìkò táwọn ènìyàn tán ná ọjà lọ́wọ́ nínú ọjà látàpè ní Guga ní ìpínlẹ̀ ọ̀hún, wọn làwọn oníṣẹ́ láabi agbésùnmọ̀mí báńdíìtì náà tún ya wọ inú ọjà tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan. Ibẹ̀ náà sì ti mú ènìyàn 10 kan tí wọ́n ti ní wọ́n dú wọn lọ́rùn bọ́ sílẹ̀ láàyè nínú ọjà ọ̀hún, ètò tó fi mọ́ aláboyún kan láàrin àwọn ènìyàn 10 tí wọ́n ṣe ìkọlù sí. Wọ́n ní àwọn ènìyàn wọn ná ọjà láti fi gbáradì fún ọdún iléyà èyí tó ń bọ̀ yìí nílẹ̀, tí wọ́n sì ní wọ́n pàdé ikú wọn lẹ́sìn ògbèjì látàrí ìkọlù àwọn oníṣẹ́ láabi tí wọ́n ṣe sáwọn ènìyàn ọ̀hún ní inú ọjà náà. Àrò Elédùmarè kó tètè bá wa dáwọ́ irú ìkọlù alágbára bẹ́ẹ̀, kó bá wa dáwọ́ rẹ̀ dúró ní kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí ìkọlù náà bó ṣe ti ń lágbára ní gbogbo ìgbà. Excellency sir, ojú àlá òun lẹ ti lè wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè wọlé gẹ́gẹ́ bí ààrẹ wa lórílẹ̀-èdè yìí lójú ayé o. Ẹgbẹ́ Àrèwá ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣèkìlọ̀ fún Peter Obi. Ààrẹ fún ẹgbẹ́ àwọn Àrèwá ní orílẹ̀-èdè Nàìjíríà ó ní ìtàkùrọ̀sọ yìí tó sì fi òun náà ránṣẹ́ pẹ̀lú ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023 tó tún léwájú nínú ẹgbẹ́ òṣèlú NDC báyìí, Peter Obi, wípé kó ṣe bẹ́ẹ̀ kó tají lójú àlá rẹ̀ o, torí pójú àlá nìkan ló ti lè jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, nínú èyí tó ń ṣe ẹ̀tàn fáwọn ọmọlédè yìí wípé ọdún 4 péré òun lòun yóò lò. Ó ní níṣe ló ń ta àwọn ọmọ ilẹ̀ Haúsá Àríwá wípé àwọn sì ti jí, àwọn ò lè dìbò fún un débi tí ó débẹ̀ tí ó padà wá di ọkọ̀ mọ́ àwọn lọ́wọ́, àwọn làwọn sì mẹ́ni tó bá kàn tí ó di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́wọ́dún ó ṣe àfihàn fúnra rẹ̀ fún wa o nígbà tẹ́mi bá ṣe ẹnu mi ní síbí kí n tó lọ. Oníyẹ̀ ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wà jẹ́ ẹ̀kọ́ àìbínú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan nínú ìròyìn wípé àwọn ìròyìn tá à mú wá kì í ṣe pa fi ń dẹ́rù bara wa, àbá fi ṣe bẹ́ẹ̀ bara wa lọ́kàn jẹ́, àmọ́ bí nǹkan ṣe rí gan ní pàtó lórílẹ̀‐èdè Nàìjíríà òun la ṣe ń sọ yìí láti tètè wọ ojútùú sí i ní kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè yìí. Èdùmàrè ò ní jẹ́ ká burú kó wọ̀nà ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Àwọn tó ti kàn, Elédùmarè yóò bá wa bu omi ìtura sí wọn lọ́kàn, kò sì ní kan ẹnikẹ́ni wa mọ́ láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ire àtayọ̀ látọjọ́ mọ́ fi pàdé, ó dàbọ̀.
Labour presidential candidate Peter Obi said that he is coming to rule Nigeria for only 4 years. Mr. Peter Obi, I think you can only become the president of Nigeria on your dream, because we, the Northern Nigerian youth, will not accept you. Whatsoever you said concerning your 4 years tenure for you to become the president, that you are going to spend only 4 years, is a scam. Your 4 years tenure to Northern Nigeria or Nigerian is a scam. The Northern Nigerian will do not accept you, will not vote for you. In fact, you are not part of our plans.
ALF Yorùbá TV.